Gẹ́gẹ́ bí ọ̀nà àti dé ipòkípò, ẹ̀kọ́ jẹ́ ọ̀nà àti la èèyàn lọ́yẹ̀ àti láti lè gba ẹ̀kọ́ àti ìtọ́sọ́nà lórí iṣẹ́ ṣíṣe. Tí ẹ bá gbàgbé, àjọ ASUU gùn lé ìyanṣẹ́lódì lọ́jọ́ 14 oṣù kejì ọdún yìí látàrí ohun tí àjọ náà pè ní ìkùnà ìjọba láti ṣe àmúṣẹ ohun tí àjọ náà ń béèrè fún, èyí tó ti mú àkùdé bá ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ṣe ti rí ìjákulẹ̀ lẹ́nu ẹ̀kọ́ wọn.
Ipa tó pọ̀ ní ọ̀nà búburú, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Tẹ́ bá wo àwùjọ wa ń sìn, oríṣiríṣi nǹkan tí ò dáa ló ń ṣẹlẹ̀. Tẹ́ bá tiẹ̀ béèrè lọ́wọ́ akẹ́kọ̀ọ́ mi pé à, iṣẹ́ wo ló ti ẹ̀kọ́ gbẹ̀yìn, iṣẹ́ wo náà kọ́ yín gbẹ̀yìn lọ́sẹ̀ tó gbẹ̀yìn, á ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ míì gan ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, ìmíì gan ti yọ̀lẹ, ìmíì aago 9, aago 10 náà ń jí, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ó ń waste time wa. Ìyẹn ni pé ọmọ tó yẹ kó lọ ọdún 4 nílé ìwé, nípa pé wọ́n wà ní ìdádúró nílé ìwé, a rí pé ó máa lò jù bẹ́ẹ̀ yẹn lọ. And ẹlẹ́ẹ̀kejì ni pé kò ní jẹ́ kí ọpọlọ irú ọmọ bẹ́ẹ̀ kó jáfáfá mọ́, torí pé ilé tí a wà kò sáyè àti máa kàwé. And then tó bá ní ká tún padà sí ilé ìwé gan, kò ní a lè má rí àyè àti gbéwèé torí pé a ti kàwé yẹn, ó ti ṣe díẹ̀. So kò ní jẹ́ kí ọpọlọ jáfáfá. And another one is that kò ní jẹ́ kí àwọn ọ̀dọ́ tó ń bọ̀ kán really ní interest àti lọ ilé ìwé, torí pé wọ́n á rí as wasting of time.
Ẹ̀wẹ̀, àjọ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé àwọn yóò gùnlé ìfẹ̀hónúhàn lọ́jọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rùú tí ìjọba bá kọ̀ láti ṣe àdéhùn pẹ̀lú àwọn olùkọ́ tí wọ́n wà lẹ́nu ìyanṣẹ́lódì, èyí tó ti mú awuyewuye dání.
Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́, èmi ní tìtèmi rò pé ìyanṣẹ́lódì yẹn lè wá sópin tí ìyẹn ni tí ìjọba bá ṣetán láti fún wọn ní ohun tí wọ́n wá, ohun tí wọ́n ń béèrè. Tí ìjọba bá ṣetán láti fún wọn, èmi rò pé ìyanṣẹ́lódì yẹn máa wá sí òpin.
A rò pé ó lè wá sí ìdádúró, torí àwọn ìpàdé tí wọ́n ń ṣe lẹ́nu ọjọ́ 3 yìí kò fi hàn rárá pé ó lè wá sí ìdúró, torí pé ìjọba gan pàápàá wọ́n tí ì ṣetán láti dá àwọn olùkọ́ lóhùn. Eléyìí tó jẹ́ pé àwọn olùkọ́ gan wọ́n fi àwọn gan náà wọ́n gbà láti jẹ́ pé àwọn náà ó jẹ́ kó dúró nígbà tí ìjọba kọ̀ tí ò dá wọn lóhùn. Àwọn náà ò lè dá wọn lè mọ tẹ̀síwájú lórí kíkọ́ ọmọ lọ nígbà tí ìjọba ò dá wọn lóhùn. Ìdí nìyí tí a fi lè rí àrídájú rárá pé ó máa wá sópin.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí ìyanṣẹ́lódì yìí ti ṣe àkùdé fún fi àìdùnnú wọn hàn nígbà tí wọ́n sọ pé ìyanṣẹ́lódì náà ti mú kí àwọn akẹ́kọ̀ọ́ máa hu oríṣiríṣi ìwà àìtọ́. Bákan náà ni wọ́n pàrọwà sí ìjọba láti tètè wá ojútùú sí ìbéèrè àwọn àjọ ASUU kí wọ́n bá lè padà sẹ́nu ẹ̀kọ́ wọn.
Ìmọ̀ràn mi fún ìjọba ni pé kán jọ̀ọ́, kán jọ̀ọ́, nítorí Ọlọ́run, kán gbárùkù ti education, kán jọ̀ọ́, torí pé education ó ti ń lọlẹ̀ pátápátá, ó ti ń lọlẹ̀ gan. So kán jọ̀ọ́, kán gbárùkù ti education, kán dẹ̀ gbárùkù ti àwa akẹ́kọ̀ọ́ tá a wà nínú education yẹn gan, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń wò pé ní àwọn èèyàn máa ń sọ ní Yorùbá, ní èdè èbó, wọ́n máa ń sọ pé education na scam. Àwọn èèyàn ti ń rí bẹ́ẹ̀, àwọn èèyàn ti ń rí bẹ́ẹ̀, wọ́n ti rí pé ẹ̀kọ́ wípé nǹkan lásán ni, kò nítumọ̀ mọ́.
A bẹ̀ ìjọba o, torí pé ó affect àwọn ọmọ iléèwé gan lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí wọ́n ti kọ́, ẹlòmíì ti gbàgbé, ẹlòmíì ò tiẹ̀ ní àǹfààní láti kàwé mọ́. Ìrẹ̀wẹ̀sì ọkàn gan, tẹ́lòmíì bá kà gan kò lè rántí mọ́ torí á gbàgbé, torí pé a mọ̀ pé kí ni nǹkan tá ń kà tá àti mọ̀ ìgbà tí a tó máa padà sí ilé ìwé.
Ẹ̀wẹ̀, wọ́n tún gba àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn níyànjú láti lo àkókò ìyanṣẹ́lódì yìí láti wá onírúurú iṣẹ́ ọwọ́ kọ́ kí wọ́n yéé fi àkókò wọn ṣòfò lórí ẹ̀rọ ayélujára.
Ẹ lọ wáṣẹ́ kọ́ nǹkan tó bá mọ̀ pé o lè ṣe lọ́nà tó tọ́, kì í ṣọ̀nà tí ò tọ́ o, lọ́nà tó tọ́ kó o ṣe é.
Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ká tẹ̀síwájú láti máa kàwé, ká sì wá nǹkan ṣe, ká má jókòó sílé lásán.
Ìjọba àpapọ̀ nílò láti jí gìrì sétò ẹ̀kọ́ kí wọ́n sì dá àwọn olùkọ́ lóhùn ìbéèrè wọn lójúnà àti mú ìyanṣẹ́lódì náà wá sópin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ẹ̀kọ́ ló ń múni débi gíga, ẹ̀kọ́ ló ń múni dépò ọlá. Àwọn ìjọba nílò láti wá ojútùú ní kíákíá sí ìyanṣẹ́lódì onílemọ́lemọ́.